Olúwa, ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Olúwa, Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo, láti gbogbo. Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo, láti gbogbo. Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Bàbá wa Jésù Kristi, bàbá dáadáa, Jésù Olùgbàlà, ògo ni forúkọ yín, ògo ni forúkọ yín. Ọlọ́run tó tún mú wa rí ojúmọ́ tòní, ọjọ́ 5 oṣù kẹjọ 2022. Ah, bàbá wa, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Lórúkọ Jésù, ẹ gba ìyìn wa. Dádì dáadáa, dádì dáadáa, dádì dáadáa, dádì dáadáa. Àní bàbá kan, a lè wí lè ṣe ni, bó bá ṣèlérí, àmúlérí rẹ̀ ṣẹ o. Dádì dáadáa, dádì dá. Ó yá, àní bàbá kan o, bàbá ra tó máa yí wa. Àní bàbá kan, bàbá ra tó máa yí wa. Kò mọ̀ fi wá ṣeré, bàbá ra tó máa yí ọmọ. Ó ń gbọ́ àdúrà wa, bàbá ra tó mọ̀. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò lùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ, tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò lùgbàlà tó sáyé àwádìí. Àní bàbá kan o, bàbá wa Jésù Kristi, ẹ gba ọpẹ́ kẹ́ gba ìyìn wa. Títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí wa dádì àti mọ́mì. Ayọ̀ Ọlọ́run ní fún yín o, ìbùkún ní fún yín o. Bí ojúmọ́ tòní ti mọ́, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire ni ó jẹ́ fún yín lórúkọ Jésù. Lágbára Jésù, ìlérí ayọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ fún yín. Májẹ̀mú àti ète ìgbòkègbodò òkùnkùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín, agbẹ́sẹ̀lé asọdasán, ìmọ̀ àwọn ẹni bí ò ní jọ lórí yín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run tí a mú tọ̀ wá wá láàrin nínú ìwé Òwe orí 11 ẹsẹ̀ 12, èyí tí ó kà báyìí pé ẹni tí òye kù fún ó gan ọmọnìkejì rẹ̀, ṣùgbọ́n ẹni tí òye ẹni òye á pa ẹnu rẹ̀ mọ́. Mo tún kà lẹ́ẹ̀kan sí, ẹni tí òye kù fún gan ọmọnìkejì rẹ̀, ṣùgbọ́n ẹni òye á pa ẹnu ẹ̀ mọ́. Dádì àti mọ́mì, ìbáwí fún àwọn ẹlẹ́gàn ní kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lónìí. Ìbáwí fún àwọn ẹlẹ́gàn nínú ọgbọ́n tí Ọlọ́run fún Solomon àti Mátóyè. Ibẹ̀ ló ti sọ onírúurú ọ̀rọ̀. Ara àwọn ọ̀rọ̀ tó sọ ní nípa àwọn ẹlẹ́gàn, ewu tó wà fáwọn ẹlẹ́gàn, ìbáwí tó wà fáwọn ẹlẹ́gàn, ìparun tó wà fáwọn ẹlẹ́gàn tí wọn ò bá yí padà. Nítorí náà Ọlọ́run ò fẹ́ ká jẹ́ ẹlẹ́gàn ló fi rán ọ̀rọ̀ yìí sí wa. Nítorí náà láti lè mọ tí Ọlọ́run fẹ́ ká mọ̀ dáadáa, a ó kọ́kọ́ wò ní abala mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìtumọ̀ pípẹ́gàn, torí ẹlòmíì ò mọ̀ ń tẹ́gàn jẹ́, àtòrí náà á sọ ìtumọ̀ pípẹ́gàn. Abala ìkejì ní ìsun àti okùnfà ìpẹ̀gàn. Kí ló máa ń fà á téèyàn fi máa ń pẹ̀gàn? Abala ìkẹta ó ní ìbáwí fún àwọn ẹlẹ́gàn, ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, ìtumọ̀ pípẹ́gàn. Pípẹ́gàn. Tá a bá sọ pé èèyàn ń pẹ̀gàn, ó ní kéèyàn máa fi ẹnu bà kéèyàn ìyẹn tẹ́nìkan ṣe, tẹ́nìkan ṣe, kéèyàn máa fẹnu bàjẹ́ tó sì dáa. Kéèyàn máa ìyẹn tó ṣe, ìyẹn téèyàn ṣe, èèyàn máa fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀ pé kí ló ṣe, kéèyàn máa fẹnu bà nǹkan jẹ́, kéèyàn máa fẹnu bà èèyàn jẹ́, kéèyàn máa fojú tẹ́ńbẹ́lú èèyàn, kò sí kó jẹ́ pé ẹ̀ńtà tó bá ti jẹ́ pé gbogbo ohun téèyàn bá ti ń ṣe lójú èèyàn kì í dáa, èyí gbàgbọ́ dáa, yóò sá máa rí, yóò sáré nǹkan wí, yóò sáré nǹkan sọ ni. Ẹ̀gàn nìyẹn, pípẹ́ gàn nìyẹn, tó túmọ̀ sí nìyẹn. Ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹlẹ́gàn wọ́n ń pè. Pé gbogbo ń tẹ́mẹ̀ kejì ẹ̀ bá ti ṣe, tọ́mọ ní kejì ẹ̀ bá ti ṣe báyìí kì í dáa, yóò pòṣe ni. Kì í rí ń tọ́ da nípa tèèyàn, yóò kàn sá máa pòṣe ni, yóò sáré nǹkan kan sọ, yóò fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀, yóò fojú parẹ́, yóò pé kí ló ń ṣe, kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí. Ẹ̀gàn nìyẹn tí a ń pè ní pípẹ́ gan nìyẹn. Nbọ abala ìkejì, Ibo ló ti wá ń wá? Ìsun àti okùnfà rẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn sọ, ó ní ẹni òye kù fún ọgàn ọmọnìkejì ẹ̀. Ẹni tí ò bá ti lóye, tí ò ní ọgbọ́n, ní tó máa ń ṣokùnfà. Téèyàn bá ti lóye ọ̀rọ̀ Ọlọ́run, tí ò ní ọgbọ́n Ọlọ́run, tó yẹ ọ̀rọ̀ Ọlọ́run òye, yóò mọ pẹ̀gàn ẹnìkejì, yóò mọ pẹ̀gàn torí pé kò ní mọ tẹ́gàn ń jẹ́. Nígbà tí ò lóye ọ̀rọ̀ Ọlọ́run, ibi tí àìlóye ní orísun àti okùnfà ìpẹ̀gàn ní kúkúrú. Àìlóye yìí kìí sì sòye ìwé o, kìí ṣe òye ti ọgbọ́n orí o, kìí ṣe ti ọgbọ́n ìwé rárá rárá, ṣùgbọ́n òye ìfẹ́ Ọlọ́run, òye ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tó bá yé èèyàn, lèèyàn èèyàn ẹni ilé máa mú kéèyàn ó bọ́ nínú pípẹ́gàn, lè jẹ́ nǹkan èèyàn ó ṣe, kò ní jẹ́ èèyàn ó ṣe ń tó ṣe, tó yóò jẹ́ kó yé èèyàn wípé ntọ́mọnìkejì èèyàn bá ṣe, èèyàn gbọ́dọ̀ fẹnu parí, èèyàn gbọ́dọ̀ fẹnu bàjẹ́, èèyàn gbọ́dọ̀ fojú yẹpẹrẹ rẹ̀. Èèyàn gbọ́dọ̀ yin Ọlọ́run, yin Ọlọ́run nínú ayé rẹ̀, kéèyàn gbé oore ọ̀fẹ́ Ọlọ́run tó ṣe ẹ̀rí gbà, kéèyàn gbéga. Téèyàn bá ṣe ẹ̀wà ríbi tó kù sí, èèyàn ó pè pẹ̀lú ìrẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó yeye láti mú kó ṣe àtúnṣe ẹni. Ìsun àti okùnfà ìpẹ̀gàn ní kúkúrú òun ni àìlóye. Mo bọ́ sí abala ìkẹta yìí ní ìbáwí fáwọn ẹlẹ́gàn. Ẹ gbọ́, ó ní ẹni òye kù fún gan ọmọnìkejì rẹ̀, ṣùgbọ́n ẹni tí òye, ẹni òye yóò pẹnu ẹ̀ mọ́, toró ń lóye, yóò pẹnu ẹ̀ mọ́. Bí ẹ gbọ́, ó ní nígbà tí àwọn ẹlẹ́gàn ọlọ̀tẹ̀ tí wọ́n bá dẹ́kun àti àwọn abanijẹ́ tí máa fẹnu bà nǹkan jẹ́, tí wọ́n bá dẹ́kun, ó ní nígbà náà là á bà wọ́n jẹ́. Gbólóhùn yìí ó ṣe pàtàkì gan. Ara ẹ̀ náà ló sọ pé ẹni tó yẹ kù fún ọ̀rọ̀ ìbáwí ni, tó yẹ kù fún ìbáwí ni. Ìbáwí wà fẹ́ni tó bá ti ń pẹ́ gan o. Ìdí rẹ̀ nìyí tọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹni tó bá ti ń pẹ́ gan, tó ń fẹnu bà tèèyàn jẹ́, tí ń fojú yẹpẹrẹ nǹkan tó ṣe pé kò sí téèyàn ṣe lójú ẹ̀ tó dáa, ẹlẹ́gàn ni ìbáwí wà fún o. Ìgbà tó bá dẹ́kun, tó bá lọ ń dẹ́kun, ìgbà yẹn ni òun náà ó gbẹ̀san ẹ̀ o. Àwọn èèyàn ó dìde, ẹlòmíín náà ó dìde láti máa bàjẹ́. Nítorí náà láàárọ̀ yìí, mo fi ẹ̀mí ẹ̀gàn, ẹ̀mí burúkú, ẹ̀mí burúkú nínú ẹ̀jẹ̀, nínú ìṣẹ̀dá, ẹ̀mí burúkú tí máa ń pẹ̀gàn nínú ayé ẹnikẹ́ni kó gbiná jáde ní orúkọ Jésù. Torí pa ti fi àṣẹ fún mi láti máa lé gbogbo ẹ̀yin ẹ̀mí àìbọ̀dè, ẹ̀mí ìbọ̀dè jáde. Mo pàṣẹ fún yín ní lórúkọ Jésù, ẹ gbiná jáde. Gbogbo ẹ̀mí ìbọ̀dè tí ń pẹ̀gàn, gbogbo ẹ̀mí tí máa ń fi ọ̀rọ̀ ẹnu bá tèèyàn jẹ́, tí máa ń fojú tẹ́ńbẹ́lú èèyàn, tí gbogbo nǹkan tọ́mọnìkejì bá ṣe dá lójú ẹ̀, ó yẹ gbiná jáde kúrò lára àwọn èèyàn yìí. Ẹ fi ayé wọn sílẹ̀ kí ẹ̀mí mọ́ kó gbàkóso ayé yín, á tú yín sílẹ̀ látòní lọ lórúkọ Jésù. Iye plan Sátánì lórí ayé yín á dàrú, á bàjẹ́, á kànájò lórúkọ Jésù. Èròǹgbà òkùnkùn lórí yín á sọ di asán. Ẹ gbọ́, àlá abitẹ́yìn la á fi ẹ̀jẹ̀ Jésù wọ́gilé. Àlá náà ò ní ṣẹ, èrò bí ò ní jọ, ìmọ̀ bí ò ní jọ, ẹ ní kú, ẹ ní ṣòfò, ẹ ní ṣọ̀fọ̀, bẹ́ẹ̀ lórí Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ.